Sir, when you are out of the country, there was something very heavy that happened, and we feel so ashamed of ourselves because.
No, how can you say we feel ashamed of ourselves?
It's in the Christendom.
The sin committed by one person, what concerns you about that?
No, it was in the Christendom, and a lot of people were begging us.
Do we have Christendom?
No, in Nigeria, you know, the Christian family is big, sir.
With
We have Winners Chapel, we have Redeemed.
what Oritsejafor has done, do you still have Christendom?
No, it was just asking for $5,000. No, it was asking for $5,000.
Hello, sir. Do you have a Christendom?
Yeah, no.
When the crown president was using jet to steal money, you still have Christendom? When Chris Okotie was even married the wife of a dead person, and after he make a 200 rounds from the woman, he don't divorce the woman again.
Okay. Yes. He divorced her on the altar, sir. Yes, on the altar, sir.
Do they have the right to put hand on anybody for wedding?
And sir, and something like that happened. No, no, sir.
Uncle, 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 forget about Christendom.
No, sir. No, sir. Okay, sorry, sorry, sir. Sorry, sir.
Ah, salvation is personal.
Sorry, sir.
It's just disheartened. What type of Oyinbo is that?
No. Sir, you see what?
Gbẹ̀ngà ní sùúrù, mọ́kàn ara ẹ̀ balẹ̀.
And what happened when you travel? There was this pastor, Iginla of.
How can somebody be igi ńlá?
No,
Ṣé kò lórúkọ ni?
it's Joshua Iginla, sir.
Ẹ sọ báwo lèèyàn ṣe lè jẹ́ igi ńlá wood? Are we in America? When somebody is stone, cockroach, signboard, George Bush, George Bako, how can somebody be igi ńlá? You must know from his name that he's mentally derailed.
Yeah, it's a,
Ṣé Yorùbá lè pe kí ló dé tí wọ́n pè wọ́n ní battery? Kí ló dé tí wọ́n pè é ní dóngóyàrò?
no, sir.
Kí ló dé tí wọ́n pè é léwúro?
No, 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 sir. No, sir.
Ilé wọn náà ti gbádùn ti pẹ́. When the foundation is spoiled, Psalm 11 verse 3, what can the righteous do?
I'm confused, sir. Yes, sir. Iginla, sir.
Mo ní kó má, oh Jesus, how can you be confused about igi ńlá?
And because what happened in the church was shaking to the whole Christendom. Now, Pastor Alu has spoken, everybody has been speaking on this man. He just came to the Sunday service and said he has just divorced his wife, Pastor Yemisi. It's a big church in Abuja, sir. And when he came, he said when he married his wife, he discovered that he is AS, and the wife lied to him that she's AA. Only that when they now had their child, the child now turned out to be SS. So when he discovered it was late, then his wife now committed adultery with another man and brought the child home, and he took the child in. So he too now was now pushed by his wife's condition to go and sleep with another woman in South Africa, one prophetess Stella. And he now said when that one had a child for him, the wife started threatening him, started putting him under pressure. And he now told his wife that, you this woman, don't kill me, oh, don't kill me, oh, because if you make me to come and say it to the whole world, I will divorce you. So when the pressure was too much, he now came to the church and divorced the situation. Meanwhile, the prophetess Stella is now pregnant with another second child. And this Pastor Iginla has created a big church in South Africa where Prophetess Stella is now managing the church. And we now learn that they even did a civil marriage since 2014. And the wife Yemisi is now coming out to say, it's not true. I didn't have infidelity with anybody. All the three children I have for him, they are his own children and all that. Now the center cannot hold again. Even as at the day Wednesday, we heard that the Pastor Yemisi might have married another man abroad. So the pastor now, everybody is now criticizing him. Some say that he's right, that he has come, that we should have mercy for him. Some say that no, that what he did is adultery. This is what is causing problem in the Christendom now, sir. And we felt so very ashamed of ourselves, sir. So we now say, sir, what is the way forward? Can we have forgiveness for Pastor Iginla? What can we do for him? There's another video now came out showing him where he was going to a priestess, a Orisha priestess. His voice was captured when he was telling them, báwo la máa ṣe church Abuja, ẹ jọ̀ọ́ àwọn owó tí mo fẹ́ gbà ní South Africa yẹn, àwọn nǹkan tí máa lò, and all those kind of things. So a lot of things is just happening. So, sir, what can we do to save ourselves from this situation, sir? We are very sorry, sir.
Gbẹ̀ngà,
Yes, sir. Sorry, sir, for this. It's embarrassing, sir.
you like to spread question.
Sorry, sir.
And you like, I didn't mean you study structural engineering. It would have been better for you because you will know how to put paint.
Oh, sorry, sir.
When you finish your structure, and Gbẹ̀ngà ló kunlé, ó máa ń like ọ̀dà bó ṣe máa fi kun nǹkan.
Sorry, sir. Sorry, sir.
Kí ló kàn wá, kí ló kan Ọlọ́run pẹ̀lú igi ńlá? Who is igi ńlá before God? Is he part of whom the Lord sent an errand?
You've been prophesying for a long time, sir.
No, he's a voodoo pastor. He's a voodoo. He cannot be prophesying.
He said Buhari will not come back again.
He's not a prophet. And Buhari is back now. And then you are saying he's prophesying.
He prayed for Jonathan for a long time, sir. He passed away. Jonathan used to go to his church.
Sir, in that book, in your hand, the prediction 2015, they said,
Abuja, sir. Yes, sir. Yes. Yes, sir. 2015. Yes, it's here, sir.
Goodluck Jonathan will be the last united PDP president.
Yes, sir. You're right, sir. It's here.
It's in that page there. You saw it there?
Yeah. Yeah, I saw it there.
Okay.
Yeah.
Then again,
That's page 46 and 75.
Yes, sir. Yes, sir.
Yes.
So when you look at, you can let them see the book.
Yes, sir. This is the book, sir.
Okay. Then again, in that book there, in Prediction 2015, they say Alamieyeseigha should go and pray for forgiveness of sin and quit politics.
Yeah. Yes, sir.
If he fails, he will bury his first son and later sleep and never woke up. You know, how this, where are their prophecies? They are not prophesying, they are just speaking words. They've not seen God for one. How can somebody who is a prophet mistakenly marry somebody that has SSS? Or what do you call it? Is it SSS or GSS?
AS, sir. AS.
Okay, I'm
Yes, AS. Genotype.
not a science person.
Yes, sir. See,
Either
that is late, is discovered late.
SSS or
Or AS, AA.
Or GSS.
My brother, can you listen to me?
Okay, sir.
Either GSSS or GSM, God is not with Iginla. When you look at the book of Genesis 24 and 25, he said, go and marry for my son. From 24. He said, for you to know that it's God that sent me to you. My maid, put your hand on my armpit and swear to me.
You're talking of Abraham, sir.
Yes. This is the first wedding after the one of the Garden of Eden. Then when you look at it, when the guy was going on the high street, then he met the good wife. Then what he brought before this man was mercy.
Yes, sir.
He said, allow your donkey to drink water.
And she got water for them.
Then he got water for them. He said, sir, if your donkey can take 2 buckets, why don't you take this little milk? Then later he said, I look at you to be a visitor. Then can you come as there's a place in our house? That's all. But when you look at Nigerian young ladies today who wanted to marry, they will put a hole in their nose, like a kete, you know, animal.
Yes, sir.
They will put bead here, ring. They will put one here.
Yes, sir.
Then they will put one on their breast.
Jesus Christ.
And they put ring. That means it's available. Then, these are the people, you know, I told you more than 7 times in UK and America, where I was preaching, counseling people.
Yes, sir. Yes, sir. Yes, sir.
A lady came there who did not put on pants.
No, she was on Bonfo, sir. That's what you said, sir.
Sir.
Yes, sir. Sorry, sir.
Everything he was trying to cover was exposed. So I had to go there and tap him and tell him, I was thinking you are in a hurry to come and listen to my sermon. Better go home now and dress well and come back. We will reserve your position. And I've told you in 2001, 1999, where a lady bought me a Jeep. He says, let us go to where I wanted to buy a car and cargo it back to Nigeria. I said, no, what you are trying to do with what I did for you yesterday, healing you, you want to buy me a Jeep. But the Holy Spirit has spoken that I should not collect anything from you. He said, we are going to bypass the Holy Spirit. Okay, we went there. We bought the ML3 Jeep, Mercedes. Then they brought it home. Then that night, I left the place till today. The woman has never laid his eyes on me again. I ran away. They can use gifts to finish you. They should leave them alone. They should not put it on the page of the newspaper. It's a dirty thing.
No, it's on the YouTube, sir.
Sir, it's not a thing you should discuss.
No, it's It's a globally acclaimed something, sir.
No, because Nigerians are jobless. They cannot discuss that in America. Ah, Nishe, there are some things we have to sweep under the carpet.
No, he came to the church and said they should pray for him.
Hey, sir. There are some things we have to sweep under the carpet. But Nigeria will put it inside the basin, hawking it. How can somebody woke up in the morning and said he wanted to listen to Koko No Werohin? What do you say that Boko Haram? Ó pe ní èèyàn méje ní Kano. Ẹnìkan náà gbà tó lọ ní Kàrẹ́, ọmú ẹ̀rá. Yes, sir. And these are the things you want to carry your boy, your mind as a pilot. It's still buttress to Nigerians are jobless. And the churches you are talking about today, go to Britain, go to Germany, go to Russia, go to everywhere. You see old people in church. Those who has committed before.
Committed all their life.
Yes, you know their endeavors and everything.
Look,
FBI have used them, SSS has used them to do all bad jobs. Then after retirement, they will come back to the church.
they are looking for restitution.
Yes.
And then they will be buying a yogurt for the choir. They may be buying a shoe for the less people, for people in Kenya. They will be buying a raincoat for people that has trouble in the United Nations. Thinking maybe they can use that to settle God. But it's possible. Because in the book of Ezekiel 33 from verse 1 to 10, he said, if your sin full this house, and later you decide to beg for forgiveness of sin. You remember in the book of, in the Bible, the atrocity committed by Peter is more than the one of Judas Iscariot. Judas Iscariot has been stealing their money for long, but Jesus never complained. But when you look at the book of Genesis, Luke 22, verse 1 to 10, he said, whoever I kiss is a person.
That's a very horrible sin. That's a horrible sin.
But the Lord was even saying, I will pray for Peter. I will pray for whom? For Peter.
For Peter.
So that the devil will not just take him as property.
Will not accumulate him.
Process him and put it inside the pocket. So igi ńlá or igi kékeré or igi rúwé, forget all those things.
But the prophetess in South Africa.
They are going to hell.
Oh.
He said, tó bá débi tó ń gbé parọ́, tó bá débẹ̀ èrò rẹpẹtẹ ni. Wọ́n sì máa ká níbi tó ti lọ lé babaláwo. They are using voodoo. They are using what? They are using voodoo.
Voodoo.
Ẹ jọ̀ọ́, báwo ni àgbàdo tí wọ́n ti sè, báwo ló ṣe lè hù?
It's not possible, sir.
Then where is the foundation of all these people? Where are their foundation? Do they know how, do they have eloquence, a mouth, or are they a sweet talker than Jesus Christ?
I don't think so, sir.
But when you look at the book of John 6, from verse 60 to 66, he said, if you said my word is too tough, tẹ́ bá lọ́rọ̀ ìjọba ọ̀run tí mo ń wà fún yín bá le jù, ó ní ẹ máa lọ. Then when you look at the book of Luke 8, then John 9, from verse 10 to 16, he said, this boy is of age. He can talk. He has just started his own doom. You know when you use the voodoo to climb, then one day you will come down again.
Yes, sir. Descending like a plane that is crashing.
Yes, there's nothing devil give to you. He will come back to create his own court. His own court. Now all Nigerian pastors, Adeboye, Abiara, Oyedepo, they all cut corners, which we know. Wọn ò gbóyún wa wá sí ìlú yìí náà. Ibi náà bí wá sí. And we knew of the prophet Ayo Babalola. We knew of prophet, the other one in KNS,
Orimolade Moses.
Orimolade. We know of all these people. Oshitelu and all of them. Àwọn bàbá gidi ni wọ́n yẹn. We knew of Oshoffa. Even when you take Oshoffa clothes to anywhere, miracle will be happening. And when Oshoffa is going to the church to preach, all the war clock there will stop. We knew of all this now. And he was telling us this church did not belong to me. This church did not belong to me. Until this crooked son came, whose jobless son, called Mobi, you know. He's a jobless boy. From the beginning of his life, he has never worked in a company before. If I let him, I need lára ọmọ Ọ̀ṣọ́fà ló fọlọ́pàá. Ṣé èèyàn gidi fọlọ́pàá? Adéwùsì. Edit. Ṣé èèyàn gidi ló fẹ́ yẹn? Ọ̀dẹ̀ kó dàbí kó lọ́mọ ìfẹ́ lọ́ọ̀yà. Ṣé lọ́ọ̀yà fi ṣiṣẹ́ olè? Lọ́ọ̀yà tó lọ́pàá ṣé wọ́n yàtọ̀ síra? Wọ́n ní wọ́n fi mọ́tò pààyàn, wọ́n nínú go we argue it. Tókù ti wà ńlẹ̀. Ṣé ní gbogbo nǹkan wọ̀nyí? Mi ò mọ bí ta fẹ́ bá yàrá jáde sí o.
No, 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 no. No, the
But when you go back to the book of Proverbs 21, 22, 23, go and read it.
Yes, sir.
And he now said, ìkan táwọn pastor irọ́ lù. He's in the book of Proverbs, is it Proverbs 17?
Yes, sir.
From verse 21. Only I saw what is even bitter and hard to swallow under heaven. He said, is woman. All these bad politicians you see today, when they were campaigning, their wife doubted them. Immediately they won the election, their wife will come with another color. Ó lè ní driver yẹn sọ̀rọ̀ sóhun tí ò tẹ́ ọ lọ́rùn. Driver is sluggish jù. Bí driver tó ti ń bá wọn ṣiṣẹ́ látọjọ́ yìí ni o. Wọ́n wá gbà mí. Police ta ní kò tíì tó. Ọ̀ṣọ́ Amosu Ọ̀ṣọ́fà, ọlọ́pàá kan á tẹ̀lé ọmọ ẹ̀ lọ school. Ọlọ́pàá kan tẹ̀lé ìyàwó ẹ̀ lọ síbi ọjà. Ọlọ́pàá kan á tẹ̀lé Amosu lọ sọ́fíìsì. Ọlọ́pàá méjì á wà ní mọ́tò tó tẹ̀lé Amosu. Ṣe bó lè ní àwọn tó ń tẹ̀lé yìí? Ẹni tó ń tẹ̀lé àti ẹni tó ń tẹ̀lé ò lè ní àwọn méjèèjì. But tó bá dé America, you only see police in the store.
You see police in the bank. You see police in the airport. You see police in anywhere people can cause trouble and where people need help. But Nigerians, they are still misusing their police.
Even the bishop.
And even the bishop too, they will call for pastor.
Yeah.
They will call, church will call for a police to come and...
Policeman. No, team of police, sir.
And where is Psalm 127? Is it really working again? Psalm 127 from verse 4 to 10. He said, except the Lord watch over the city.
The watchman.
The laborer is... But Buhari Abacha was sleeping inside the house. The guards are in the front of the house, guiding Abacha. It was later they knew that Abacha is dead. He said, some people were held in a meeting in Abuja, Abidjan. Then Fajemirokun was just, let me ease myself. He never come out of the altar. When are we going to learn? You see, tó bá pé àkànjú, why don't we try and add little patience? Gbogbo all these fake pastors, ojú wa náà máa tẹ́. All these fake prophets. You remember Àjànàkú?
Yes, sir.
Àjànàkú ò kì í ṣe orúkọ.
Was popular.
Eégún ìdílé wọn náà pè lájànàkú.
Ní Gbọ̀ngàn, sir.
Ilé eléégún ló ti jáde.
Gbọ̀ngàn Olúfì, sir.
Ilé eégún ilé wọn ló ń pè ní Àjànàkú.
It's a historical town ní Gbọ̀ngàn ni, sir.
Ẹ ṣàfi story ilẹ̀ máa jẹ́ kí n sọ nǹkan tí mo sọ fún ẹ.
Okay, sir. Sorry. Sorry, sir.
Ṣé báyìí náà lẹ bí mi bí lọ́jọ́ yẹn?
Yes, sir. Sorry.
Pé is Àjànàkú part of the prophet?
Yes, sir.
But I told you it's not part of it.
And then the following year, he now had problem.
He died.
He died, sir. Yes, sir.
Then Pastor Evangelist Ota in Ikorodu Road, over 40 years ago. He was one of the best prophets Celestial have. Then nígbà tó bẹ̀rẹ̀ sí ṣàgbèrè tó ń dòdòkúdù ní Ikorodu Road, wọ́n ti lọ join ẹgbẹ́ awo.
Jesus.
Then nígbà tó kú, orí bíríìjì Ìkòròdú náà ti gbà lọ́wọ́ wa, eriwo ìyà, àyàgbó, àyàtọ̀, àyàmọ́tò. Man, what are they saying? Ah, wọn aláti tẹkọ̀ létí o. Àwọn ògbóni gbà lọ́wọ́ wa.
Jesus. They came in white.
Many, many pastors. And do you remember some of our prophets? Prophet Aderogba. We all went to, I told you before, we went to Dublin Embassy.
Yes, sir.
That was about 20 years ago.
Yes, sir.
Huh?
Want to travel out.
About 10 of us.
Yes, sir.
Then I was telling them, go on, if one visa. One could need that for me. Money, okay, let's go. On getting to Abuja, oh, they interview everybody. They collected our passports. Then after 3:30, they said we should come for it. I'm the only one given. And when we wanted to go to Canada again, when we went to the Canadian embassy in Ghana, out of the 15 pastors, prophets, it's only me they gave.
Would they get angry with you, sir?
They nearly teared me, got mad, they got insane.
They got mad. Jesus. God.
Only thing man kì í ṣàmì ẹ̀ṣẹ̀. Èèyàn mélòó ló fẹ́ dúró? Iginla is not a prophet, but a herbalist. He has more than 70 babalawo working for him. And if you want to go further, I will list the names. I will tell God, reveal their name. I will give it to the world. But it's not my headache. What about the 400 prophets in 2 Chronicles 18? Then they are living now freely. But God said he will put a lying tongue in them.
Lying to deceive the king.
That's what the Bible said, tell us.
A confusion spirit.
Yes. So Iginla is not a Nigerian trouble.
But the wife.
These are Babangida trained prophet and general overseers. You know, since Babangida's regime, Vision 20, Vision 20, you know how they have been deceiving us.
Yeah, all the visions.
Babangida said, Vision
Vision 2000.
2001, Vision 2020, Vision 2010, Falaye, Sharp, everything. You know, this is just a formula every new December. But it never worked. He never what? He never worked. Look at that man sitting down there.
Yeah.
He's one of the elder here. The foundation of this place. If they wanted to do the chairman of this church, if any time they wanted to vote, they should give it to him. He knew the story of this place. He even knew me before all the members knows me. But about 3 months ago, he was a member of, I think he was a member of PDP. I said, leave the place, sir. Kò sọ́nà ńbẹ̀.
Quickly. Quickly, sir.
Kò sí ibi tó gbà yẹn, sir. You are my member. But this is what the Lord revealed. And immediately, he never even argued. He moves. Then now, his house is a mecca where people go to find out, we want to see that your prophet. So that is the work of a prophet. But But for báwo la ṣe fẹ́ gbowó? Kí ló gbọ́ tí fi audio tuntun ló tún gbọ́ yìí sí? A fẹ́ gbowó ti South Africa.
No.
Kí ló fẹ́ fowó yẹn ṣe?
The church wa tó wà South Africa káwọn èèyàn lè dáwó.
Kí ló fẹ́ fowó? Ṣebí drug náà ṣe ń bẹ̀.
Yes, sir.
Ṣebí kúyẹ̀ ló pa olùṣọ́ àgùntàn ti ilé epo. Kí lorúkọ ẹ̀? Kí lorúkọ olùṣọ́ àgùntàn tó kú mẹ́wàá àtọmọ ẹ̀?
Ṣàngójìmí, sir.
Ṣàngójìmí àtọmọ ẹ̀.
Yes, sir.
Kí ló wà ní South Africa? Ṣebí igbó àti cocaine náà tà bẹ́ẹ̀. Ṣé ijó tó ń jó ń bẹ̀ yàtọ̀ sí ti London ni?
No, sir.
Why did every Nigerian want to go to South Africa?
Even the prophetess wife he married there, Prophetess Stella Iginla, she was just shouting Shekinah, Shekinah on the stage, shouting Shekinah that she saw that is not Shekinah glory people.
What is Shekinah? Kí ni ìtumọ̀ Shekinah? Àbọ̀ ní mental problem. Kí ni Shekinah?
She was just doing like this, Shekinah, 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 sir.
Oh Jesus. Oh boy, what's the meaning of Shekinah?
I don't even know, sir.
If the Bible was even saying, if you are saying any message anybody did not understand, he said you are insane. It's in the book of 1 Corinthians 12 and 13 and 14.
Jesus.
What is Shekinah? Ẹni tó gbà yàwó ní ọdún gbogbo ọkọ lọ́kọ tó Shekinah. But tó burú ṣá, kí ni Shekinah ní í ṣe pẹ̀lú kọ́tà sọ yìí?
She was talking Shekinah, sir, in the preaching, the sermon. When they saying Shekinah, Shekinah. That's prophetess. She's a prophetess. That's why I'm afraid, sir.
Oh, do you see,
Now, she's pregnant with the second child now, so I don't know, maybe we should remove it.
sir, when you look at the book of Psalm 20, Genesis 25, he can pregnant 28 times.
Okay, sir. Sorry, sir. Okay, sir.
They said when Abraham died, Isaac came and Ishmael, and the rest bastard. He's rearing bastard children. Then you remember in Ibadan when the pastor died 10 years ago, the wife was crying just as if the heaven want to fall. But when they get to the burial ground, after leaving the church, they brought another 5 children here to the graveyard.
Carbon copy, sir.
That ìyẹn kúnlẹ̀ pé orí adé mo kí ẹ o, ẹ kí ṣe pé mo fẹ́ bá bí jẹ́ o, but mo fẹ́ káwọn ọmọ yìí wá bu yẹ̀pẹ̀ sí ẹ. Àwọn ọmọ tí ò di close fún ìyàwó tó wà nílé, tí yẹn náà ṣe Mr. and Mrs. Pastor, Reverend, and the First Lady. So ọmọ mẹ́ta tó rò pé òun bí méjì iná kó lọ lé o. So later, look, and then he started beating the casket. But so kò ní dáa fún ẹ, bọ̀rọ̀ rẹ̀ ò ní sọ̀rọ̀. He resorted to fight.
Fighting the casket.
Because all the property he believes is personally for her now.
I'm going to be shared.
Many pastors are like that. Wọ́n bímọ káàkiri ìta. Because Olúwa ò pè wọ́n as pastor. Ìjẹ́ ọmọ ọdún táwa yìí ti ń ṣe iṣẹ́ wòlíì ni láti 1970. The first òkú tí mo jí was my own junior brother, Ayọ̀délé Tibetan. Tó ti kú for 5 hours. And I was telling my father, if you can go to church, you introduce me to Christ. Let's use Christ on this boy. Then I bẹ̀rẹ̀ sí kọrin, Jésù lọ́nà ìyè, ẹ jẹ́ ká tẹ̀lé. Jésù lọ́nà ìyè, ẹ jẹ́ ká tẹ̀lé. Ṣé àwọn tó kúrò ní bank tọ́nà gbàṣẹ́ Olúwa yìí? Ó ní ẹni bá fẹ́ sin Jésù á bẹ̀rẹ̀ lọ́mọdé. Ẹni bá fẹ́ kọ́ kéwú á bẹ̀rẹ̀ lọ́mọdé. Ẹni bá fẹ́ kọ́ Bíbélì ó bẹ̀rẹ̀ lọ́mọdé òye. So
This.
ṣé àwọn Ìdàwúsà ló fẹ́ pè ní Christian? Ṣé àwọn máàlì tó kó wá Àtíkù dání Deeper Life? Ṣé òun ló fẹ́ pè ní? Ṣé gbogbo wọn náà ti pààrọ̀ ìyàwó kọjá yìí? Ṣé wọ́n mìíràn Ọlọ́run tí wọ́n yàtọ̀ ní ìdókùdó pọ̀ jù? Àwọn tó máa gbé ráìsì wá ọ̀tọ̀, àwọn tó máa kúnlẹ̀ ọ̀tọ̀, ẹ̀sìn ẹ̀sìn, ṣé wọ́n tún fẹ́ pè wọ́n ní excellence ni? Àbí wọ́n tún fẹ́ pè pásítọ̀ ní excellence? Orígbà tí Amosu torí ẹ̀ fẹ́ dàrú, orí lọ́rùn ẹ̀, ọrùn ẹ̀ ti dàbí ọrùn bèbí, ó ti jò pẹ̀lú fìlà gogoro tátẹ́gùn wọnú ẹ̀. Olè. My brother, don't worry about it. Stop worrying.
So, but the question people are asking that is it good for a pastor to divorce his wife on the altar?
You see, you don't need to worry. When you look at the book of Celestial Hymn 90908, then onímáfóyà oní ká má bẹ̀rù ayé, then ká má bẹ̀rù ìjọ mímọ́, then hymn 537, hymn 386, then hymn 2237, and then 503, then hymn 16.
Yes, sir. Yes, sir.
Ó ní mo ti rí, mo ti rí, mo ti mọ̀, báyé tí ìsọ̀rọ̀ òdì sọ́lọ́run látara wọn, látara wọn.
Sọlọ́run látara mi, látara wọn, sir.
Ìwọ ọmọ yìí obìnrin tí mo ti bá pàdé láti 1970 ni. Dé nígbà tí mo mọ̀ pé ìjọba ọ̀run ni mò ń lọ, èló ló ti ẹ̀mọ́ tó wà lákàntì bí mo ṣe ń fò kiri? Mi ò gbowó lọ́wọ́ èèyàn.
Oníjọ mímọ́ kò lè bàjẹ́ o.
Iná Jésù kò ṣe fa omi pa.
Kì í ṣọgbọ́n orí la fi dá. Kápẹ́ńtà
ni bàbá rán, a ò gbowó lọ́wọ́ òyìnbó rárá. Ó wù bàbá ló fi ránṣẹ́. Ìjọ mímọ́ ò lè bàjẹ́ o láéláé.
Ó bàjẹ́ tì. One of the best prophets in the whole world to predict, to think in Nigeria pé no tension, that we are going to vote the vote of integrity. Ṣé ó yàtọ̀?
No, sir.
Since 2018, they said there is no vacant in Aso Rock.
Yes, sir.
Ẹlẹ́tún lọ bá Pastor Afilaka àti Pastor Igbo pastor, the Reverend man tó lóun pastor. How can Reverend be a prophet?
No, no.
Mbaka.
Yes, sir.
Buhari ṣe pé ìbá mo sọ fẹ́ lọ́jọ́ yìí pé tó bá tẹ̀lé Àtíkù àforí gbálẹ̀.
Yes, sir.
Ọlọ́run ló yọ. 9 minutes lọ́lọ́run ṣe kí ni lọ́lọ́run yọ. So please, in anything we want to do, we should stop worrying. When you look at Psalm 139 from verse 1 to 10, Psalm 26 verse 1 to 4, Then Psalm 109, then Isaiah 38, then Isaiah 39.
Yes, sir.
The Lord will still examine us.
Sir, my question is that if Pastor Iginla should come here now, sir, can you lay a hand of deliverance on him for?
I cannot touch him. Òkùnkùn àti ìmọ́lẹ̀ ò kì í ṣọ̀rẹ́.
Just to help him out.
No, I can't help him out.
Nínú ìṣòro yẹn ni, sir.
No, it's recorded in his own profile. You know why you are giving me your flash drive? I can't put my hand on your flash drive. Kó dẹ̀ pàkó tó wà ń bẹ̀rẹ̀ náà. Inú ẹ̀ lọ, ó ní ẹ jẹ́ ká gbé ìhámọ́ra Jésù wọ̀. When you look at the book of Romans 4, Romans 5, and Romans 6, then when you look at the book of 2 Timothy, 2 Timothy 2, 2 Timothy 3, only at the later part, perilous time will arise.
Yes, sir.
Why some people will call themselves Jesus Christ? Why some people will call themselves Iginla? Why some people will call them Reverend Dr. Deacon Asabe? Yes, sir. Kí ni gbogbo tọ́tù yẹn ní ṣe? We are talking to Asabe, we are talking to Asabe. Ìwọ ni Reverend Doctor.
No, that's title, sir. Honorary title.
It's title.
Honorary title, sir.
The title tó important ni pé wọ́n ní kí ló bí ọlọ́kùnrin ni. Wọ́n ní kí lóbìnrin yẹn bí just àwọn olóbìnrin ni. That's the title.
Sir, okay.
Níbo ló wà ní Bible pé Solomon lọ gboyè? Níbo ló wà ní Bible pé Joshua gboyè?
No, sir.
Níbo ló wà ní Bible pé David gboyè?
No, sir.
They are doing something contrary.
Sir, but the church now, looking at the church, you see that all this issue of women has started long ago. Just a few months ago, maybe last year, we had the one of the Princess Otobo from Canada, who was mangled with the Apostle Joseph Suleman issue, whereby he even cut some of his shorts where they were talking in the night and all that, that she has slept with him, giving her like $20,000 or something like that. And the scandal was on for a long time. Now, if you look at it now, you look at one pastor, Oyakhilome now. His wife has departed him for the past 20 years now. She said he's involved in infidelity and all that. And he's like, say, wife, he's not even, he does not have a wife in his house now as we are talking. Then look at Pastor.
But he has somebody is making love to.
Yes.
You're not supposed to need a wife again.
Then we have also.
Everybody has to go and do the wardrobe of the pastor.
Yes. Then
Ẹni tó bá fún ní káàdì ló máa wà.
You
It's easier now to have, there is no license given to anybody now. Tó bá tún lọ fẹ́ lómi, tó máa tún cause wàhálà. Do you know how many ladies Joshua Temitope do cross a day? Not less than seven. Ó láti bá bí èèyàn méje sùn. Ọmọ pé Tèmítọ́pẹ́ náà ní scandal tiẹ̀. Gbogbo náà ní everybody.
Yeah, but we also have the very respected.
If they can bring Adam down in the Garden of Eden when we are only two, why are you worrying about all this? In the book of Genesis 3, from 2 to 11.
Because of the crowd. Yes, sir.
Only who made you to make love to that lady? Is the snake. Ṣé ọ̀rọ̀ nìyẹn ṣe? Then in chapter 4, wọ́n tún kọ́ wa, wọ́n kọ́ wa bàjẹ́ ní Sunday school. Wọ́n ní wọ́n jẹ èso, wọ́n jẹ èso. Èmi dẹ̀ raise hand. That was very young. Irú èso wo nìyẹn? Ṣé guava àbí mango? Wọ́n ní kò tí ì yẹ. We were very young. But later, láti wá ka chapter 4, wọ́n ní Adam said, "Now I know that the Lord is not totally displeased with me because I have an intercourse with what? With my wife again." Ta ló má rí ẹ̀ fún? Ìníkọ́lá gbèrè tí wà. Wọn ò lè múra dúró ní Genesis 38. Ó ní whoever impregnate my son's daughter, my daughter-in-law, will be beheaded. In verse 19, 20 to 25, he said, "King, you are the one. You remember the harlot you met so, so, so date? I'm the one."
That's Tamar, sir.
Tamar, yes.
So that then when you look at what they did to Lot, when Lot and the children, the daughter of Lot, so many of the pastors in Nigeria and even America, they are making love to their daughters.
Tamar and Judah.
That not happen to the Christendom. Ó ní bó ṣe rí nígbà ayé Nóà, ó ń bẹ nísìnyí o.
Ó ń bẹ nísìnyí o.
Bó ti ṣe rí nígbà ayé Nóà, ó ń bẹ nísinsìnyí o.
Ayé Nóà bẹ nísìnyí o.
Gbogbo èèyàn ló ń sọ pé Jésù ò ní dé mọ́ o. Jésù dé náà, ó máa wà. Àwọn Buhari, àwọn Àtíkù, àwọn Glo, àwọn tó ń dòdì kiri wọ̀nyí kan tó ń ṣe gay and lesbian. Láti chapter 18 and 19 of Genesis, wọn ò rí stop.
Sir, Reverend Okotie is another very great man of God.
Ẹ̀yin ọkùnrin tó ń ṣe gay, ọkùnrin tó ń bọ́kùnrin sùn, ṣe rí pé ó ṣe ló ya wèrè?
Yes, sir. Ben, sir.
Kí ló fẹ́ gbà díẹ̀?
The mental derailment. It's mental derailment.
But ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀.
Sir, and the question is that even Reverend Okotie, his wife Adam abandoned him many years ago, ran away. We didn't even know where she has run into, whether London or America. Now he now married the wife of a close friend. Before he married the lady, the lady has fought her husband. Then we heard that it was one that got a hotel for the lady to be staying for a long time. Then eventually the man died, maybe out of depression. Then he married this lady. That's one lady, Stephanie.
Who know who killed the man?
Stephanie. No, we don't even know who killed him.
It's the pressure. Okotie and the other woman killed him. You know when somebody throw you into pandemonium, when you were thinking that, can this happen?
Yes, sir.
Can it?
Yes, sir.
You know, high blood pressure did not know your age.
Yes, sir. Yes, sir.
High blood pressure don't need to know your age before it starts its own trouble.
Yes, sir.
So the pressure they gave to the pastor killed the pastor, killed the man. All these people you are mentioning, Abiara Oyedepo, in those days, yeah, Oyedepo don't normally even by force that they are the secretary. Ó máa ń jẹ́ pátá wọn jábúrà àwọn àgbà tó ṣe bẹ̀rẹ̀ níwájú ọba. He believes he can do and undo. Ṣé wọn pé èṣù ń gbélé kankan? Have you ever seen devil before?
No, sir. No, no, except in the book draw.
Oríta mẹ́ta ló ń gbé.
They said the one they draw in the book, sir.
No, orí wọn kàn ya kankan ni.
Okay, sir.
Oríta mẹ́ta lèṣù ń gbé. Ṣé tó bá ti wá, á kàn wá báyìí níbi iṣẹ́ ní Aláùsá. Boy tó ń record fún ẹ yìí. Ṣé o rántí pé ó ti ń cut corner? Bá a ṣe ń sọ ọ́n Benin ló wà tó lọ record fáwọn kan. Èṣù ló ń sọ̀rọ̀ yìí. So but wá pé ó lẹ́mìí Ọlọ́run tó gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀, wàá mú fóònù ẹ. Wàá fóònù ẹ. Hello, lágbájá. Wọ́n ní, "I'm coming to your house, I'm on the way." Ṣé o rí pé nǹkan tẹ̀sán sọ, ó ti yàtọ̀?
Yes, sir.
Ṣùgbọ́n tó o bá wá ní credit sórí fóònù yẹn, o máa bínú délé ni. Àbí kò yẹ? Ìyẹn lèṣù fi èṣù borí ayé, èṣù borí ayé, ayé ẹ yí padà o, èṣù borí ayé. Ọ̀ṣọ́fà ló ní ká mọ̀ pé èṣù ti borí ayé. Ṣèbí olùṣọ́ àgùntàn kan ló ń gbé kúrò ní Calvary. Ó gbé compressor, ó gbé bẹ́ẹ̀dì, ó gbé mọ́tò, ó tún fẹ́ lọ fọ́ store ibi tó ń kó nǹkan pẹ́ sí. Ọ̀yàwó ẹ̀ gbé fíríjì. Ẹ̀jọ̀ sá.
No,
Ṣé ara Christendom náà ni?
no, sir. No, sir. No, that's a bordering, sir.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ igi ńlá, ó sọ̀rọ̀ tiẹ̀, ó sọ̀rọ̀ ti Celestial tiwa.
My bordering, sir. Yes.
Emmanuel Ọ̀ṣọ́fà ń kó ẹrù lé onílé. Nǹkan tí ó tó gbogbo wọn náà tọ̀ṣọ̀ ńkọ́?
Ebenezer, Ebenezer.
Ṣebí tọ̀ṣọ̀ fúnra ẹ̀ ṣe certificate tí wọ́n fi ń gba owó ní Ṣàgámù, owó ọ̀fẹ́. Ṣé Ọ̀ṣọ́fà ò ṣépè f'Ógùn State kó tó lọ? Ó ní kán gbé gàrí wá, kán gbé epo wá, ó dàpọ̀. Ó lẹ́yìn olùṣọ́ àgùntàn Ògùn State tẹ́ ẹ̀ jẹ́ kí ìjọ mi sinmi. Olùṣọ́ àgùntàn ọmọ bàbá blue, bàbá tó ń ṣe tẹ́tẹ́, olùṣọ́ àgùntàn ẹ̀ ṣe ló ń yan kiri nínú ọgbà church ibi tó wà nípò bẹ́ẹ̀ pé anybody tó bá kọjá àyè wọn á pa. Ó sọ openly.
Okay, same thing. Okay.
Ọmọ Ládi, olùṣọ́ àgùntàn Ládi kò kọ́ Ládi ní Bíbélì bí kò ṣe ìpáǹle.
Okay, Ladi Adeboye.
Ṣèbí Christendom náà ni? Ṣe gbogbo olóko mọ̀dá nígbà tó ń dìbò? Ṣé bá mọ̀ pé Ládi ò lè wọlé? Kí ni bàbá ẹ̀ ṣe sógun ṣe tó fẹ́ fi wọlé? Ṣé kọ́bọ̀kọ́bọ̀ tó ń jágbà lọ́wọ́ àwọn tí ò ní lọ́wọ́ yìí, tó ń gbà lọ́wọ́ aláìní fẹ́ni tó ní yìí? My brother, let's forget all these things.
So the question is that these people that lost their wife and are living like they lost their wife.
How do they love their wife? Maybe kò tó wọn. No!
Can they bless a union? Ṣé wọ́n lè gbọ́wọ́ lé àwọn èèyàn lórí tó ń ṣe wedding? Can they bless the two?
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀.
Yeah, people that want to marry. Pastor that his wife has run away.
Oh. Tó bá ṣe é, wọ́n ti tún fi àbùkù kan nǹkan tuntun. You see, when your hand is stained, you don't put on a white agbada.
Yes, sir. Okay, sir. Sorry, sir. I understand now, sir.
Ọwọ́ tó tún gbélé yẹn, ọwọ́ dọ̀tí ni. Then nǹkan tó ṣe, ó ṣe mọ̀ pé, may I tell you something?
Yes, sir. Yes, sir. Sorry, sir. Yes, sir.
If you want to help your friend who lost the wife to live with you in your apartment, before the 3 years you're going to spend there, Your wife involved in an accident.
Okay, sir. How, sir?
Yes, because he is supposed to live with you. Àbùkù ti kàn. So kó dé, kó jòkó síbi tó wà. O lè bá gba hòtẹ́ẹ̀lì. Tẹ bá tilẹ̀kùn mórí tí wà tíyàwó ẹ ń sọ̀rọ̀ ní Sátidé tẹ̀ tètè sílẹ̀kùn. Ah, bàtí ìyàwó ń wà láyé, ó lè jẹ́ kí wọ́n dóra wọn bẹ́ẹ̀ yẹn. Bàtí wà tẹ̀ wá worú ẹran tó ń tẹ̀ bù fún mi, kò sọ ní the first week tẹ̀ tó dé o. Dẹ́tọ́ Ọlọ́run bá dẹ̀ mú ẹ, tí ìyàwó ẹ tí ìwọ bá wà lọ rí físà ìlú òyìnbó tó lọ, tó o bá ní bá oyún nínú ìyàwó ẹ, ta ló fẹ́ ìyàwó, ta ló fọkọ lẹ̀ fún kó tó lọ?
Jesus Christ. Jesus. I'm just surprised, sir. I'm embarrassed.
Kí ló ṣe? Ṣèbí Ọlọ́run fún ara ẹ̀ ló wá ń bá Ádámù ṣeré. Wọ́n ní, "Adam, Adam, where are you?" Ẹ̀sà àti ń dòbò, mo rò pé a tún lè yọjú sí yín o. Ah, holy o. That's the meaning of what he's saying. Okay, ẹ máa lọ kẹlẹ́ máa dúró yín. Get out of the yard. Ẹ má bàbí jẹ́. So if he can drive them not to pollute the Garden of Eden, they didn't have the right to bless anybody again.
So those that are taking their wedding to this church.
Esau, they have already have a spot on their body. He said there's no amount of rain fall on a leopard that can change his skin. That is it. These people are not called. I've been telling you for so long. Ṣé bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ pé there is no Christian in Nigeria? Both Igbo, Yoruba and Hausa, there is no Christian.
Yes, sir.
Everybody want to put a hand in government cover. Ẹni tí ò bá dẹ̀ lè tiwọ́ bọ owó ìjọba, ó fẹ́ já ọmọlàkejì ẹ̀ lólè. Ah, when you look at the in between Jacob and Esau, only I cannot give you the porridge for free unless you give me your birthright. That's Genesis 27 from verse 10. Look at where he has started. Ọmọ ìyá méjì.
That's dirty politics, sir.
Okay, when you look at the book of Genesis 30 from verse 1, he said, "You have already demoted me three times. You are removing from my salary. Within 3 months, let me go back to my family."
That's Jacob.
Genesis 30:30. Ó ní ìgbà wo lèmi yóò tó lọ pèsè fún ilé tèmi?
That's Jacob, sir.
Nobody, you mọ̀ pé somebody taking a prophetic offering and it's not a prophet.
Jacob and Laban, sir.
Inú church náà láti tún rí o.
Yes, sir.
Why is Oyedepo taking a prophetic offering? Why is Abiara taking a prophetic offering? Why is Adeboye taking a prophetic offering? Are they prophets? No. They other rank. And when you look at the book of 1 Samuel 8, 8, 9, 10, he said, "Is Saul amongst the prophets? Why is he prophesying?"